Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fi kíkí àlẹ́ Muhammad. Gbogbo àwọn tí ó jẹ mí níwọ̀ kí n kí ní ìjòkó. Iná ni gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ ṣáájú mi ti kí. Èmi náà kí gbogbo wa bí wọ́n ṣe kí wa nì. Ọlọ́mọṣà sọ wá lẹ́sẹ̀ dáadáa.
Àmín.
Àtẹni títẹ ẹni tí pé wọ́n ń kíyàn látara òun kí èmi wá fi kíkì tèmi mo tún fi kí ẹ̀yin náà. Sọ wá lẹ́sẹ̀ dáadáa.
Àmín.
Wọ́n ní ká ṣe àdúrà fún àwọn tó ti rí kọjá àtàwọn tá a ṣẹ́kù. Gbogbo àwọn tí wọ́n ti rí kọjá ẹ̀dá kan jẹ́ ká pa lọ́pọ̀ ká sì bí sí ẹ̀rọ àkókò fún ọlọ́ fún gbogbo wọn.
Bismillahir Rahmanir Rahim.
Àwọn tí wọ́n ṣẹ́kù ẹ̀wùlẹ̀ àwọn tí wọ́n ṣẹ́kù lẹ̀ látọ̀dọ̀ bá wa oníbàtà àti gbogbo tí díẹ̀ ní lápapọ̀ àti àbáwá aláàjì wa Alfa Táyọ̀ Mọ́táyọ̀ Buhari bí ọ̀rọ̀ nílé yọ̀bà máa yí padà ọlọ́jọ́ máa dá sí i.
Allahumma amin.
Bísímillah wájú ha.
Duha.
وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى
ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة
ربك فحدث.
Ẹ bá mi ṣe alámtàrà káyífà ẹ̀yọ̀ ọkùnrin olùkọ́ sọ. Ọjọ́ tí à ń wò yìí tá a bẹ̀rẹ̀ òǹkà rẹ̀ lónìí tó ti di ọjọ́ kan nínú ọjọ́ tàbí etí. Ọlọ́run gbogbo èdè ọ̀tá ìmọ̀ràn ọ̀tá lórí kí ọjọ́ náà má dùn wá nínú ọlọ́mọ̀sàbá wa bàjẹ́. Bísímíláì alámtàrà káyífà kọ̀ọ̀kan.
Allahu Akbar. Bọ́bá lè mú tí ọ̀pọ̀lọpàá bá jókòó pẹ̀lú kọ́ọ̀mù sẹ́wọ̀n pé àti sájẹ́ǹtì àti kọ́kọ́ àjọsọ fìdánilókù tó mú tí bàbá bá kò yí tí wọ́n ṣe ní sẹ́fẹ̀ gbogbo ẹ̀ akínyìn o, Ọlọ́run jíjẹ́ máa padà sí aburú. Ní ìsìn à ń lọ síbi istifidaru níwọ̀n púpọ̀ Ọlọ́run lè gbígbà bí nǹkan bá pọn níwọ̀n àbúbá tiẹ̀ jẹ́ púpọ̀ ó lè pọ̀ rẹpẹtẹ kọ́lọ́run kó wọn wò bẹ̀. Ó sì lè mọ kéńké ní kọ́ba tó ní á ẹ̀ kó mú eléyìí níwájú mi rí ẹ̀yin màlẹ́kẹ̀ máa lù ló tẹ̀. Ẹ̀ bàbá wa tí wọ́n ṣe ìsìnkáwọ́ náà fún wa nígbà tí bàbá wa Dr. Abdullateef Shitu láti ìlú Ìlọrin tí wọ́n mọ múra kalẹ̀ dé àdúrà tí wọ́n sì fún gbogbo àwa ọmọ Ìbàpọ̀n àtọmọ ọmọ. Bàbá wa Sama Sheikh Abdullah Akorede Federal, bàbá wa Fakhrul Ulama of Ọ̀yọ́ State kókó àwọn èèyàn fẹ́ràn ara wọn pọ̀ ẹnìkan wá ń já kókóró bì alukóró òsì dàbí ẹni tí ń já kóró ẹnìkan sáwọn Ìbàpọ̀n nìkan àwa nìkan kọ́ ẹ̀ àtàwọn tí ń fẹ́ràn wa ẹ̀fẹ́ bínú. Bàbá fẹ́dẹ́rà àwọn náà wà fún ọmọ àbàpọ̀ kódà yìí gbé ẹgbẹ́ ìjókòó yìí Ìbàpọ̀ ní yí bàbá fẹ́dẹ́rà ẹ̀ lápẹ̀ sí ìsìnkú fún wa láàrin.
Adúgbò fún Ọlọ́run. Ẹjẹ́ wíwúrò yìí dáadáa. Ẹjẹ́ wíwúrò nílẹ̀. Rabbil alamin. Mo kí bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Bàbá wa Fàkòyí, mo kí wọn, bàbá wa Mufti, bàbá wa Túnṣe, bàbá wa ìmáàmù àgbà ní South, bàbá wa ní Sùúrùlérè, bàbá wa Aláwàyè, ẹjẹ́ bàbá àgbàlagbà kí wọn, kí n fi Aláwàyè kí wọn, bàbá wa dọ̀tún àti bàbá wa láti Ìlọrin, bàbá wa lọ́dá, gbogbo ẹ̀yìn àgbàlagbà, bàbá wa tóbi ọlá, bàbá wa Sùúrùlérè, bàbá.
Bàbá Marafa, bàbá Fasiru àgbà, gbogbo yìí ni mo kí ẹ dákun torí Ọlọ́run torí àsìkò. Bàbá wa Ìmáàmù Nurudeen, bàbá Balógun, gbogbo yìí àgbàlagbà náà kí o. Nítorí àkókò ni bàbá Ádámù wa ìzìn, mo kí ẹ dákun ẹgbàá mi bí bàbá alága rọ́bìtàtàlá yìí mà, mo kí bàbá wa Lazar, mo kí bàbá Jánásí àgbà, mo kí, mo fi bàbá wa àgbà, bàbá kí nàfi, mo kí bàbá alágbẹ̀dẹ, mo fi gba bàbá yìí, mo fi kí gbogbo ẹ̀yà àgbàlagbà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó wà bí bàbá wa ọ̀pọ̀ ìlú. Mo ti kí bàbá lórí, mo ti kí bàbá ìmọ̀ lórí. Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin pẹ̀lú gbọ́dọ̀ sálámù láyé alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n ní kí a ṣe ìsìdá fún gbogbo àwọn tí wọ́n ti lọ. Ìkẹ́ fẹ́ni tó bá ti kú ẹyọ kan náà.
Masha Allah.
Àmọ́ tí wọ́n pè ní ìkẹ́ fáwọn tí bẹ láyé, tí ẹ̀ bá bẹ láyé tí ètí púpọ̀. Ẹni ọlọ́pọ̀ lẹ́wà tó bá ju tẹgbẹ́ rẹ̀ lọ, ayé ọ̀sán fọlọ́ ọlọ́ọ̀sẹ̀ ni.
Ọlọ́run kẹ́.
Kí wàá ló fi kẹ́ ẹwà.
Ìwà.
Ẹni ọlọ́pọ̀ Yorùbá níbi ọba mufti.
Nínú Allah wa ra'ah.
Wọ́n ní ọlọ́pọ̀, ẹni ọlọ́pọ̀ ní mímọ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkẹ́ ni.
Allahu akbar.
Gbogbo táwọn á pè ní kẹ́ ìwọ́dà owó, ọlá, ipò, ìkẹ́ni òun pọ̀ láyé, àmọ́ kẹ́ ẹni bá ti wọnú sàárè ẹ̀yọ̀ kan náà ni. Bọ́lá bá ti yá fi tọ̀ ó sì forí kì í lọ́bàtà.
Masha Allah.
Ọlọ́run gbogbo àwọn òkú tó ti lọ, ọlọ́ba akẹ́wọ̀ wọn.
Àmín.
Àrà rẹ̀ yẹn wá sí ámì.
Àmín.
Ẹ̀rọ wọn sí ámì.
Àmín.
Ẹ̀yà tó ṣe ámì lẹ́ẹ̀kan sí.
Àmín.
A nígbàgbọ́ sí pé káka àwọn àsìkáwà ní ẹja sí mẹ́ta mẹ́ta.
Tọ́.
Kọ́lá bí ọba tó wà gẹ́ ọwọ́ mẹ́ta ní ṣe náà lọ́nà náà ti gbọ́. Kásọ̀ kásẹ̀ sí ìfọ̀rọ̀. Àwọn tá a fẹ́ bèèrè ẹ̀fẹ́ ẹlẹ́sẹ̀ tó wá.
Masha Allah.
Astaghfirullah.
Allah, astaghfirullah, Allah, astaghfirullah, Allah, astaghfirullah.
Ẹja sí àsàlátù bá Muhammad. Allahumma salli ala
Muhammad wa sallim. Allahumma salli ala Muhammad wa sallim. Allahumma salli ala Muhammad wa sallim. Allahumma salli ala
Allahumma ighfir lahum warhamhum.
اللهم اغفر لهم وارحمهم. اللهم اغفر لهم وارحمهم. اللهم اغفر لهم وارحمهم.
وروح وريحان وجنة النعيم.
وروح وريحان
وجنة النعيم.
وروح وريحان
وجنة النعيم.
وروح وريحان وجنة
كلمة المشرف فجاز موكلا إنما له لا إله
إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
sókè. لا إله إلا الله محمد رسول الله.
صلى الله عليه
Gbogbo tí a kà yí, ọlọ́pàá àbí jíṣẹ́ gbogbo àwọn tó ti lọ.
آمين.
Àwọn tó lọ wá ṣẹ́kù, bàbá olóyè, bàbá wa oníbàpà oníbàpà, bàbá wa tí Ọlọ́run ní kí ẹ mú àyíká lọ, ọlọ́pàá bàbá sí.
آمين.
Bàbá wa Dr. Senator Abdul Fatai Buhari, Ọlọ́run tó ti bẹ pẹ̀lú wọn, ọlọ́pàá padà lẹ́yìn wọn o.
آمين.
Ọba tí kí wọ́n kà lọ́rẹ̀ wọn lẹ̀.
Àmín.
Bàbá wa ìmáàmù láàyè yìí, Ọlọ́run fún sábà dúró tì í o.
آمين.
Inú nínú ọmọdé ọba jẹ́ o.
آمين.
Kásì bisimilayi kúrò wàlá kásì làkàtìjà mú di ìláàfì gbogbo àyè náà ọlọ́mọdé ọba jẹ́.
آمين.
Ẹjẹ́ apánupọ̀ báwí bisimilayi
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد،
لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم. لقد جاءكم
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا
إله إلا هو عليه توكلت وهو رب العرش إلى قريش.
العظيم. إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم
سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Akí bàbá wa Fakhrul Ulama, ọlọ́mọdé àmàpàdà sí aburú. Wàláì wọ́n ta ní ọfà àmàdò púpọ̀. Fakhrul Ulama lè yí lóòótọ́, Ọlọ́run ní dáì láwọn bàbá.
آمين.
Láì ní dóòlà pẹ̀lú à ń lọ sọ́dọ̀ bàbá wa Sama'at Dr. Abdullatif Muhammad Sisu láti ìlú àlùbáríkà nínú Ìlọrin. Akọ́mọ̀ná àdúrà tí bàbá ó ṣe tí ń jẹ́ àkọlé lẹ́yìn rẹ̀, á lọ síbi wáàsí, á kò wá padà síbi àdúrà. Bàbá wa, àkọ́mọ̀nà àdúrà yìí ó ní pé gbogbo àwa tá à ń jẹ́ ọmọ bàbá lọ́kùnrin, lóbìnrin, lónílé, lálejò, bẹ̀rẹ̀ látòrí bàbá wa oníbàpọ̀n, àwọn tọ́lọ̀ ń ṣe lórí fún wa ni ó fi lórí àwọn tọ́lọ̀ ń dá lóṣù láàrin wa tó ṣàánú fún wa lára wọn. Bàbá wa Dr. Abdulfatahi Ọmọtáyọ̀ Bukhari, ọmọ Adémátà, látòrí ogun wọn báwọn lọ́dà kò wọ́n dà wá láàmú wọn, olú ọmọ dà wá lójú lára wọn, wọ́n má dà wá lẹ́yìn lára wọn, ó sì má dà wá lára wọn. Ẹ dákun, ẹ ṣàdúrà náà. Èyí tẹ́kùn fi kún un ó ní pé gbogbo yòówù tó bá tó jẹ́ ẹjọ́ tí ń bẹ níwájú wa pátá l'Ógbómọ̀ṣọ́, èyí tí ọkàn ọba kó lu ọba wọn ṣẹ. Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ home abroad, home and abroad ni wọ́n wo gbogbo ìta ṣe yìí. Wọ́n wo through Focus TV. Pípé tí wàá pọ̀ bá messages ti pọ̀ tí wọ́n wo owó tá à ń ṣe yìí. Afọlọ́lọ́gbẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátá láàyè yòówù tí kálukú bá wà, home and abroad, Ọlọ́run mẹ́ta wà láàmú, Ọlọ́run gbé ayé.
لطيف أيا الرحمن باسط رازقي رؤوف أيا شكور واهب مالكي.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
آمين.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Àti ìkàlẹ̀ gbogbo àwọn àfáà.
Àkí gbogbo ìkàlẹ̀ àwọn àfáà.
Pàápàá jùlọ bàbá wa ìmáàmù wa, ìmáàmù wa chief imam wa Ògbómọ̀ṣọ́. Bàbá àdàbí ní ilé kẹfẹ́ tí kátó máa sọ pé ìmáàmù sọ̀hún àkókò ni. Àwọn bàbá wa chief imam wa Ògbómọ̀ṣọ́.
Àwọn bàbá chief imam wa Ògbómọ̀ṣọ́.
Fadilatu Sheikh.
Tàbí tọwọ́tọwọ́ àtàkọ́lé tàbí pè wọ́n.
العالم العلامة الفهامة الراكع السيد حبيب الله. Ẹ bá sí ọ̀nà dáadáa jọmọ́. Àfi wọn náà àfi pé dápọ̀ wọn làbí kí gbogbo èèyàn àyípa tí ẹ̀ ń bẹ̀lẹ̀.
Gbogbo àwọn àyímà tí wọ́n wà lórí ìjòkó táwa ò sì lè dákọ̀ yín àmọ́lọ́mọ yín jù wà lọ.
Káwá fi ìkàlẹ̀ bàbá wa tó yẹ kí wọ́n jẹ́ àkókò bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa oníbàbà.
Oníbàpọ̀n.
Àfi wọ́n kí gbogbo àwọn tó jẹ́ àwọn lọ́balọ́ba tí wọ́n ń bẹ níkàlẹ̀.
Lọ́balọ́ba tí wọ́n wà níjòkó yìí àfi ti bàbá wa.
Bàbá wa Ibà.
Bàbá wa Ipa.
Bàbá wa Abógundé.
Àbá Abógundé.
Wọ́n kí gbogbo àwọn.
Àfi wọ́n kí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà nínú ìjòkó yìí.
Bẹ́ẹ̀ àgbàdo bàbá wa ọba Ghandi.
Àbá àgbàdo bàbá ọba Ghandi.
Ọba gbogbo wa l'Ógbómọ̀ṣọ́.
Ọba gbogbo wa l'Ógbómọ̀ṣọ́.
Afọlábí.
Afọlábí.
Ọláwùyí.
Ọláwùyí.
Orúmọgẹ̀gẹ̀. Ẹ má fi ẹ káàkiri ọba.
Kábíyèsí o.
Ọlọ́run tí wọ́n pẹ́ lórí ìlú náà.
Ọlọ́run jẹ́ kó jẹ́ lọ́pẹ́.
Ọlọ́run wọlé pé lásìkò wọn náà ní gbogbo ẹ̀ tún dáadáa.
Àsìkò yìí náà ní gbogbo ẹ̀ tó.
Ọlọ́run ọba lóògùn.
Ọlọ́run mọ́jọ́ ó bàjẹ́.
Wọ́n wá fi Bàbá wa àgbà.
Bàbá wa àgbà.
Tó já sí pé ní tí ẹ bá wò wọ́n.
Tí ẹ bá wò wọ́n.
Ìyá ọmọ rò pé ọ̀dọ́ ni wọ́n.
Ọ̀dọ́ ni wọ́n.
Ẹrù àgbà ni.
Ìgbẹ́rù àgbà lọ́lọ́run gbélé wọn lórí.
Àwọn náà wọ́n ń darí kòkó látàárọ̀.
Àwọn náà darí ìjọba látàárọ̀.
Bàbá wa
Al-Mufti.
Mufti Diyar.
Adamallahu hayata.
Àwọn bàbá mufti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ilẹ̀ Yorùbá.
Gbogbo ìpínlẹ̀
Ọ̀yọ́ State. Adamallahu hayata.
Mo fi wọ́n ní mo fi kí gbogbo àbá àti
Àbí kí gbogbo àwọn àbá táwọn ní ẹ̀rántí èmi.
Kéèyàn tó jẹ́
Àbí àbá Al-Mufti wọ́n fi kí yín.
Kéèyàn tó jẹ́ mufti.
Lẹ́yìn tó jẹ́ mufti.
Ó ti di àgbàfà.
Ó ti di àgbà fáà.
Ní kayfa yufta wal Maliki fil Madina. Bàbá ti rí wọn.
Bàbá ti rí wọn.
Àfà àkọ́kọ́ sọ̀rọ̀ wọn.
Àfá kankan ìkan tó tún wá gbúdọ̀ dún lẹ́yìn wọn mọ́.
Ọlọ́run àfi Ọlọ́run wọlé afẹ́ ẹ̀rọ lé àwọn àgbàlagbà.
Ẹ̀rọ lé àwọn ẹni àná.
Ọ̀bàjẹ́ lórí àwọn
Kò bàjẹ́ lánàá. Ọlọ́run yóò bàjẹ́ lónìí, kò sì ní bàjẹ́ lọ́la. Ẹ̀yà sàmí.
Kíkí yín ló fi kí bàbá bá ní wá kí bàbá máa kí àwọn èèyàn.
Bàbá ní a máa kí àwọn èèyàn.
Ọjọ́ sì lọ.
Ọjọ́ ń lọ ní.
Kádàmù wa yìí tí.
Ọlọ́run kó bá kí wọn. Ọlọ́run kó bá kí wọn.
Bàbá wa àgbàlagbà.
Ọlọ́run kó bá kí wọn.
Bàbá wa atúnise.
Àbá wa túnṣe.
Bàbá atúnise wọn, bàbá atúndùsí.
Atúndùsí atúgbogbo ẹbí ṣe ní.
Ọlọ́run ìjọba bàjẹ́ àbá wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó kí bàbá wa lọ́dún àwọn ìlú wa níta wọ̀nyí. Àwọn ìmáàmù ìmáàmẹ́yìn ní masjidin al-Harami.
Allahu Akbar.
Àwọn bàbá wa àdòktóró Aláwìyé sí Aláwàyé ẹ má bínú, àlejò mímí.
Àlejò ní.
Aláwìyé ni.
Aláwìyé.
Wọ́n tún wá jáláwáyé. Aláwàyé àwọn dòktóró wa lọ́wọ́ kí.
Ọlọ́run kó jẹ́ àárín wọn pẹ́.
Bẹ́ẹ̀ ni wá kí àwọn ìmáàmù wa ní àyè yìí náà, ìmáàmù Jami As-Sayyid al-Fadil Alhaji Salman Usaifa.
Adamallahu
Adamallahu hayata.
Àmín.
Èyí ẹ̀rí wọ́n ní kí n ṣe náà ni wọ́n ní kí n ṣàdúrà.
Àdúrà náà.
Wọ́n ní kí náà mo kí gbogbo yín, mo kí bàbá yìí, mo kí gbogbo yín. Àdúrà tí wọ́n ní kí n ṣe fún gbogbo ọmọ ilé Ìbàpọ̀n lọ́kùnrin àti lóbìnrin àtàwọn tí wọ́n ti lọ ní Ọlọ́run, àdúrà yọ ọlọ́mọ tàbá bá wọn bá wọn.
Àmín.
Ìjókòó àdúrà tá a jòkó yìí ti jẹ́ àmà bò làwọn tàbẹ́ ti rí. Bàbá mi fi sọ fún mi lẹ́ẹ̀kan pé ìjókòó àdúrà yìí wípé àfẹ́ ríbi kan tí wọ́n ti tún jòkó orú ẹ̀ nílùú tá a wà yìí l'Ógbómọ̀ṣọ́. Wọ́n lè ní kí wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́ nìkan kọ́. Láì tó wá náà ti dé lọrin náà, ó tó tó mélòó bí àwọn bí wá sí. Níbi kan tí wọ́n ti ń ṣèrò eléyìí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ sì ni tí wọ́n ń ṣe yìí tọ́ dáa ni. Ṣùgbọ́n gbogbo èèyàn kò sábà kan tó wà ní gbogbo ètò ìfẹ́ kó pé kúrú ṣe sí kó máa kó òun náà kó náà máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ti ń ṣe yìí ságbára wa kà.
Allahu Akbar.
Bọ̀bá ní wọ́n náà lè kó yẹn jọ sí èèyàn yìí láti kó jọ. Tí wọ́n ti dán lóhùn náà, bàbá fẹ́ mọ́ bó ti wọ́n wọ́n pèrò. Ẹ dákun, níbo ní bẹ̀rù fún ọ̀dọ́ tí ò kó jọ síbí? Èyí ò ní túmọ̀ pé àníyàn àwọn tàná ni. Ọlọ́run tí ò jẹ́ kánà bàjẹ́, tọ́lọ́run wá ní kẹ́yìn tòní náà tí wá tẹ̀lé táwọn tàná náà ń ṣe. Àìní sílé ìbára ìsàlẹ̀ òfin yọ lọ.
Àmín.
Àá sàmì dáadáa jẹ máa.
Àmín.
Gbogbo tí máa mú ní dání lábẹ́ tí wọ́n èmi ṣe ṣẹlẹ̀ máa Ọlọ́run mọ́jọ ṣẹlẹ̀ sínú fámìlì yẹn. Ọlọ́run ebi ayé di Ọlọ́run bá fi sáré yín. Ẹ bá ń sàmì dáadáa. Ebi ayé di Ọlọ́run bá fi sáré yín. Ọlọ́run Muhammad wájú Ọlọ́run. Ó lé bàbá lápapọ̀, àwọn tí ń bẹ lé, àwọn tí ń bẹ lóko, àwọn tí ń bẹ lájò. Ọlọ́run àti ẹ máa bẹ dáadáa.
Àmín.
Máa ṣe tiẹ̀ kí n máa ṣe tèmi, Ọlọ́run bá fi sáré yín.
Àmín.
Torí àdúrà tó yẹ kéèyàn máa ṣe dáadáa ni. Àdébà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ Yorùbá náà dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ọ̀dà Yorùbá náà yàrá lọrin.
Sallallahu alaihi wasallam.
Ànábì jẹ́ àmà pé gbogbo àdúrà Ọlọ́run máa ń gbà lóòótọ́. Ṣùgbọ́n àwọn àdúrà kan bẹ Ọlọ́run máa lóun ọ̀mọ̀ nígbà. Ó yìí sí bá nígbà Muhammad bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Níbo láti mọ̀ bẹ́ẹ̀? Wọ́n níjọ́ kan nípa Muhammad jòkólẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ Yorùbá náà dáadáa.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní gẹ́gẹ́ bá ní jẹ́sí pé gbogbo nǹkan lálẹ́ àlejò máa gbọ́hùn rẹ̀. Wọ́n ní kẹ́tẹ́kẹ́tẹ́ kan wá bá nípa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbàtí kẹ́tẹ́kẹ́tẹ́ yìí wá dé, fàásìndà ilé àrùn sọ́sọ́sọ́là, ọba súnmọ́ ànábì, lọ́ba gbẹ́nu sí létí, lọ́ba bá a sọ̀rọ̀. Ànábì wá ní káàtà sájàdà, ànábì ní máa lu abẹ́ bí bẹ́ẹ̀ o, ọwọ́ abọ́ sí abẹ́ bí. Ànábì wá ní àtàrí kò sọ ìwọ áṣí jámàlì. Ànábì ní ẹ̀yìn sábẹ́ ìjẹ́ ẹni tó ní ràkúnmí. Àwọn akẹ́kọ̀ọ́ bá ní òun mọ̀ ní rọ́jùlù mi ní ansọ́rì bí ọ̀kan ló àwọn alánàṣe wa ní Màdínà bí ìlú mọ́ lónìí. Ànábì bá ní wọ́n lè ké sí wa, ọba dé. Ìgbà tó dé, ànábì ní ọba rí kẹ́kẹ́ rẹ̀, ọba wọlé. Àbí náà ràkúnmí rẹ̀, ànábì ní limaza kò sí. Ànábì ní ràkúnmí rẹ̀ wá fẹjọ́ sùn, ó lóun fara nì mí. Ànábì ní kí ló tó ń fara ní ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ní kí ló wá fàyè wá ṣe? Ibi ká bẹ̀rù lélẹ́ náà ló wá ṣe. Ànábì bá ní ẹ̀mí ẹ̀yìn, ànábì ní ta fún mi. Ọwọ́ ànábì wa san owó rẹ̀ jọ náà. Ó ta ló lọ́fẹ̀ẹ́. Wọ́n rà fún mi wá padà wá. Ànábì kọ́ wá lọ́wọ́ gbé sáré bá Muhammad létí. Ibi tí wọ́n ní pé àdúgbò àdúrà kan lọ́wọ́ máa gbà o. Àdúrà kan bẹ tọ́lọ́ kì í gbà. Gbogbo wọ́n sì máa ń gbà àdúrà náà gbà. Àdúrà náà ó ní bí yẹn ti ṣe. Ọlọ́run kan fúnra lójú ìbá tó máa sí fúnra.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n rà fún mi bá ọba súnmọ́ ànábì yóò wá ń ṣàdúrà, ànábì ní amínà. Ó sì kí ní àwọn ọkọ̀ ànábì ní amínà. Ó sì pàtó wá nílẹ̀ kẹta, wọ́n ní fàbá kárọ̀, ànábì bá dákẹ́, ànábì bá sunkún.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá sunkún. Nígbà tí ànábì wá sunkún, wọ́n bẹ̀rẹ̀ láti ìmásà yìí kí kàyà Rasulullah, kí ló tó ń sunkún? Ànábì ní bẹ́ẹ̀ ni, àdúrà tó ṣe fún mi, mo mọ̀ pé kò ní gbà.
Wọ́n àdúrà wọn nù.
Ọwọ́ ewu ní òní kò ní gbà. Ó ní ẹ̀kíní tó ṣe fún mi ni pé ní ó dà nábì, ó ní ha, ó sì yọ mí kó lóko wàhálà báyìí. Ànábì, Ọlọ́run ò ní fomi pàjọ rẹ rẹ́, mo ní ha.
Ẹja sáré jàmá.
Ọlọ́run kò lè fàyín rẹ́. Ó ní ànábì, ó yìí sí báyìí fún mi, Ọlọ́run ò ní fi náà pa ìjọ rẹ rẹ́.
Àmín.
Ìdílé bàbá mi tí ó gbogbo kún tí ń jẹ́ iná tí ẹ máa parí rẹ̀ lẹ́tí sọ́dá ìgbà sípò bẹ̀rẹ̀, Ọlọ́run ní fi sàdáwò fún yín.
Àmín.
Ànábì nígbà tó wá ní ànábì, ó ní ànábì, Ọlọ́run ò ní ṣe ìjọ rẹ, kò ní ṣe wọn lọ́tara wọn. Ànábì ní mo bá bẹ́ẹ̀
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ ní ṣé àdúrà tó ṣe wọ́n yẹ wọ́n sáàmì ni. Ànábì ní Ọlọ́run ti sọ ọ́ lọ́rùn wá ní pé ja'alna ba'dakum li ba'din aduwwan. Ọlọ́run ní èmi Ọlọ́run bá mo ṣe yín bẹ́ẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ tí wà síra yín tẹ́ wọ́n bí papọ̀ tí wọ́n sọ yín dọ̀kan, ẹni ẹ lè ṣọ̀kan o, ẹ lè papọ̀ lérí ọ̀rọ̀ kan o. Bọ́rọ̀ bá dé ń gbà mí, ọmọ rẹ̀ ti pé mi tí gbogbo yọ̀ lọ, nìkan gbogbo yọ̀ lọ o. Ọlọ́run ní ìdí Ọlọ́run mo sí bẹ́ẹ̀ fún yín o. Ṣé bẹ́ẹ̀ yín náà wò mí nígbà táwa kọjú sẹ́yìn sáwà ń wò yín sí, ẹ̀yin kọjú sáwà. Ṣé bẹ́ẹ̀ yín kọjú sí gábàsì, mo làá kọjú sí. Ọlọ́run ní mo ti dá èèyàn nù ni o. Ọlọ́run wa ní àmọ́ òkú kàtẹ́wá lẹ́wà sí rẹ̀ pé ní atẹ́sí bí o. Ọlọ́run ní sùúrù lẹ́sìn o. Ẹ dákun gbogbo ẹ̀yọ́ ọmọdé pàtàkì àtọkùnrin àtobìnrin. Ẹ dákun gbogbo ẹ̀yọ́ lọ́wọ́ yín o.
Ó dọwọ́ yín o.
Ẹ̀sìn Ọlọ́run ní balẹ̀ jẹ́ o.
Ọlọ́run ní balẹ̀ jẹ́.
Ọlọ́run ní bẹbí jẹ́ o.
Ọlọ́run ní bẹbí jẹ́.
Ẹ jẹ́ á ṣe sùúrù.
Ẹ jẹ́ á ṣe sùúrù.
Bàbá wa oníbàpọ̀n.
Bàbá oníbàpọ̀n.
Ọlọ́run fi sàtájú gbogbo wa.
Ọlọ́run fi sàtájú gbogbo wa.
Ọlọ́run ní balẹ̀ náà.
Ọlọ́run ní balẹ̀ jẹ́.
Ọlọ́run ní tẹ́ fi ṣe yìí náà.
Èyí tẹ́ tún ṣe.
Ọlọ́run ní jẹ́ sí láti Bàbá wa sẹ́nitọ̀.
Ọlọ́run ní ṣe láti mọ̀. Bàbá wa sẹ́nitọ̀.
Bàbá dọ́kítọ̀ wa Fatai.
Lọ́dọ̀ àwùjọ Dọ́kítà Fatai.
Bukhari.
Bukhari.
Ọlọ́run tó ṣe wọ́n lóṣùpá fún wa.
Ọlọ́run tó ṣe wọ́n lóṣùpá.
Ọlọ́run ní wọ́n wọ́.
Ọlọ́run ní jẹ́ wọ́n wọ́.
Ibi tá a fẹ́ kí wọ́n tó dé.
Ibi tá a fẹ́ kán dé sí dáadáa. Ọlọ́run sàyẹn kan dé wẹ́.
Ọlọ́wọ́ wa.
Ọlọ́wọ́ wa.
Ẹja ṣe sùúrù lára.
Ẹja ṣe sùúrù lára. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Kí àwọn bàbá Dr. Abdulateef Muhammad Shitu, Ọlọ́run ní jẹ́ máa padà sí aburú, ẹ ṣeun gan. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Wàláhì àkókò ní ọgbà, àwọn náà bá dúpẹ́ kẹ́sì yìí, a sì ti fa hàn náà dúpẹ́. Jazakumullahu khairan jazaa'i. Tọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ à ń lọ sọ́dọ̀ bàbá wa Dr. Tajudeen Aláwáyé. Pẹ̀lú ògbọ́n wọn bá ti ṣàdúrà fún wa láàrin ìṣẹ́jú, àwọn náà wọ́n kú làdúrà bí wọn ọmọ ṣàdúrà bíi tẹ́lẹ̀, àdúrà wọn náà lọ́gbàdé bíi tí ọgbàdé. Bàbá ti ṣàdúrà tí wọ́n tán, à ń lọ sọ́dọ̀ bàbá Muqaddamul Waizin láti gbọ́ wá sí. Ìjókòó ọ̀gbọ́dọ̀ wà báyìí, ká péjọ tó báyìí, kọ́nà ó kó wa jọ tó báyìí, ká má ní láti ṣe wa láǹfààní. Ọlọ́run wọlé ẹnẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, má ṣe eléyìí láṣẹ mọ́ fún wa.
Má sì ṣe é ní àsọmọfẹ́yìn, má kàn wá ṣe é lápọ̀mọ́ fún gbogbo wa náà. Ọlá àwọn ẹni wọlé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والسلام على عباده الذين اصطفى. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run wa subhanahu wa ta'ala. Ọba tó ní kí a ṣe àdúrà ọdún tó kọjá. Ọlọ́run wa kàwá jẹ́ nínú àwọn tí ó tún ṣàdúrà yìí.
Alhamdulillah.
Lánàá ọkùnrin kálukú ń pẹ̀pẹ̀pẹ̀ láti bí ọ̀sẹ̀ kan pé sábà náà wà lẹ́yìn tí ó lè bẹ̀rẹ̀ Ramadan. Ọlọ́run wa kàdà kí ká bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú bismillah. Ọ̀dà kò jẹ́ àparí rẹ̀ pẹ̀lú alhamdulillah.
Àmín.
Àjàmá má bínú. Wọ́n mọ̀ pé kí wọ́n máa fi ròyìn dájú náà kọ́dà kí wọ́n máa tẹ̀mí lẹ́nu mọ́lẹ̀. Wọ́n á ní onígbéraga èèyàn nígbà tí wọ́n ní tí wọ́n nígbà. Tí ẹ bá ṣe pé mo bá sọ̀rọ̀ kò nígbà bóyá àfáà ní ẹ̀kún tiẹ̀ máa kankan. Àmọ́jọ́ lọ wá ní kí lọ jẹ́ ẹ̀mí náà wà lóko ara mi. Bàbá wa tó ní ṣe gẹ́gẹ́ bí àdúrà tèmi máa ṣe fún yín, ọ̀run dákun jẹ́mi yín ó gùn.
Àmín.
Ẹ̀mí yín ò ní gùn lórí òṣì.
Àmín.
Kò ní gùn lórí ìyà.
Àmín.
Kò ní gùn lórí ìbànújẹ́.
Àmín.
Gẹ́gẹ́ bí àbá wa kan wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ tí níbi tẹ́ lọ ní ìsìn o.
Àmín, àmín.
Ọlọ́run mọ́ ti kà yín kólẹ̀.
Àmín.
Ọlọ́run mọ́ kà yín kólẹ̀.
Àmín.
Wọ́n ròyìn wá sí tẹ́ ṣe ní rẹ̀ sáájú òní tí gbogbo àwọn èèyàn ń sunkún lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run dákun. Ìgbà tẹ́ ìdàgbà fà, Ọlọ́run dákun kò jẹ́ Ògbómọ̀ṣọ́ jẹ́ lójú yín. Lẹ́yìn náà lè jábọ̀ rẹ̀ fáwọn tó fi àyè náà lẹ́nu aláìláì lọ. Bàbá wa Mufti Diyar, mo kí yín o, mo kí yín o, mo kí yín o, mo kí yín o. Ẹkú fara ẹkú sùúrù. Ọlọ́run bá ti tó gbogbo ẹ̀. Bàbá wa dọ̀tún láti ìlú Ìlọrin, mo kí yín dáadáa. Ó dàbí ìgbà pàdé lẹ́ẹ̀mejì abẹ́ mẹ́ta rí. Àti máa pẹ́pẹ́ kan ara wa báyìí, Ọlọ́run ṣe dáadáa. Kí gbogbo ẹ̀yin àbá pátápátá. Ọlọ́run abẹ́ Ọlọ́run abẹ́rẹ́ àwẹ̀ pẹ̀lú bísímíláì. Já parí rẹ̀ pẹ̀lú alhamdulilayi. Ọlá ilẹ̀ Aláàjì wa Abdul Fattah Ọmọtáyọ̀ Buhari. Ọlọ́run kú ṣe bẹ́ẹ̀ kì í ṣe lẹ́yìn. Àbí ẹnu ti jìyà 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 ìyà, ó ṣe mẹkáníìkì, ó ṣe gbogbo ẹ̀sùn, ó dúró tọ́lọ́run. Àmọ́ gbàgbọ́ náà sọ pé yóò di ibi tí ó di padà délẹ̀ tí gbogbo ayé wa ń wárí fún lónìí. Ọlọ́run dákun, wọ́n pa Aláàjì Fatai mọ́ wa lọ́wọ́. Ọlọ́run dákun abẹ́ ọ, wọ́n pa Aláàjì Fatai mọ́ wa lọ́wọ́. Ipò náà tó ń wò tó tún ga jù lọ́nà dákun bá wá ṣe fún. Ipò náà bá wá ní dákun abẹ́ Ọlọ́run, wọ́n yẹ̀ yẹ gbogbo tó bá dé. Bàbá wọn ní bàbá kì í ṣàfojúdi. Mo kì í púpọ̀ jù, mo sì ṣàdúrà fún yín, mo ṣàdúrà fún yín lórí mọ́pà ìlànà. Mo sì gbà pé bọ́lá wọn bó ṣe ṣe nìyẹn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Kí Aláàjì wa Salman, Aláàjì dájú gbẹ́bọ, wọ́n mú, wọ́n sì dè mọ́lẹ̀, kọ́dà wọn ya fọ́tò rẹ̀. Salman gbẹ́bọ, ń jẹbọ lórí ìta. Ìmáàmù méjì wọ́n jọ ń jẹbọ lẹ́ẹ̀kan náà. Àwa ni ìmáàmù méjì ti jọ ń jẹbọ lẹ́ẹ̀kan náà, abẹ́rẹ́ nǹkan. Ògbómọ̀ṣọ́ kọ́ náà bá kó ṣàánú wa ni.
Àmín.
Kó ṣàánú àwa mùsùlùmí bẹ̀. Inna ilayna iyabahum, summa inna alayna hisabahum. Tó náwó ìlànà tó kálukú ṣe ẹnu ara rẹ̀ kọ́nà ṣe dáadáa bẹ́ẹ̀ nìkan wa. Wala hawla wala quwwata
illa billahi al-azim. Àmín.
Ọlọ́run ṣe àwọn èèyàn kan ní alápàtà fún ọ̀rọ̀. Wọ́n fa kókó òkun rẹ̀ yọ láàrin ìṣẹ́jú kan lólo. Áá bàbá Imam Tajudeen, láfúkà fúkà wà lábàkà máa yẹ fúkà. Kullu dikin yasi'u wa yaskutu, amma dikuka ya Tajudeen fa yasihu ila yawmil qiyamah. Inna a'tainaka. A ń lọ sọ́dọ̀ bàbá Muqaddam al-Wa'izin fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá ṣe ṣéwù ni. Mọ́ bá wà lójú oorun tẹ́lẹ̀, ìyẹ̀jú kọ́ tají. Àdúgbò nínú yẹ̀kẹ̀bí tù wà láyà sùdù. Ànábì ló wí, mùmínì gbọ́dọ̀ máa ní owó dáadáa láàrin ara wọn. Kì í ta lọ gbọ́dọ̀ ṣe. Ọlọ́run bá gbọ́ bẹ́ẹ̀ sí máa gbé láwà níyì. Ẹ̀fẹ̀ ẹ̀kọ́ èmi náà. Torí mo láìkí láwà ní púpọ̀. Ọlọ́run ṣàlékún dáadáa. A lọ sọ́dọ̀ bàbá Muqaddam al-Wa'izin. Falyatafaddal mashkura.
مقدم واعظين بلا جدال، إمام المسلمين أبو الكمال، عبد المؤمن المحبوب شيخي، عليك سلام رب وفي فأنت لنا إمام تقود الناس بالحسن الخصال، فدارك في الورى كل يراه، واسمك شاع دوما للمعالي.
Gbogbo agáyé sallallahu alaihi.
مقدم واعظين عليك تاج.
Kágbìyànjú wílẹ̀ kẹsí pé sallallahu alaihi.
صلى الله عليه وسلم.
Káwí ní ẹ̀kẹta pé Allahumma salli.
اللهم صل
ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala
وعلى أهله وأصحابه وسلم.
wa ashabihi wa sallim. Adá ọpẹ́ tọ́pọ̀ fún Ọlọ́run.
الحمد لله.
Ìkẹ́ Ọlọ́run wọlá rẹ̀. Orí àjẹjẹ tẹ́ èyí tí ó sàgbà kálukú táwọn wá kí láyé àti níwájú Ọlọ́run. Èèyàn ní gọ̀ títí kọ́ ṣàdúrà àlùbáríkà fún kọ́ wá lóhùn ò nídìí ẹ̀. Èèyàn sì ní jọ́jọ̀ kan títí owó ló ní ní ìmọ̀ ló ní ipò ló ní ní iyì kan ní àpọ́nlé kan ní. Kí èèyàn máa bá sàwádà kọ́ lọ́wọ́ yóò àlùbáríkà ara rẹ̀ kọ́ wá dákẹ́. Ń gbọ́ já sí pé tí ó sàgbà kó wá ọba tó ní nìkan ló jùlọ òun náà làlùbáríkà. Ọlọ́run àbẹ̀ ọ́ ìjókòó wa ìmọ̀sàbá ní àlùbáríkà sí. Mo kí ìjókòó àwọn àgbàlagbà.
أدام الله حياته.
Gbogbo wa náà la mọ̀ pé ọjọ́ ti lọ.
الله.
Àmọ́ lábẹ́ bí ọjọ́ ń ṣe wulẹ̀ kọ́ lọ tó, gbogbo ẹni tí ó sọ̀rọ̀ láàyè yìí, ọba mufti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti túnlẹ̀ ṣe kalẹ̀ fún gbogbo wa.
أدام الله حياته.
Ẹ̀bẹ̀ kan ṣoṣo tí a ń bẹ lọ́hùn fún tá ń bẹ tó pọ̀ tó jẹ́ ọ̀kan òní tí mo fẹ́ lò ní lọ. Ó ní pé Ọlọ́run má dájú ẹ̀mí kíkúrú lé ọ̀bá mufti lórí.
آمين.
Àbáṣe ẹnìkan tí ó sàánú wa kọ́ sáà ní. Bàbá mufti, àdáwò pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, omi máa ṣẹ̀ bí omi máa rọ̀ bí òjò, kò sì ní sẹ̀, kò ní rọ̀ sílẹ̀ lómi, àmágbàrá bí ó sẹ̀ sí tọ̀rọ̀ sí ó kọjá lójú ilé ẹ̀.
الله.
Ẹni àgbàrá rísì kojú ilé ẹ̀ kọjá, òórùn rẹ̀ ọ̀wọ́ ní olè kamá. Bẹ́ẹ̀ làgbàrá bú bá kọjá wájú ilé ẹni, ó sì ń ṣe kọ́ mọ́ ó ṣe nínú ẹ̀. Tó bá tẹsẹ̀ kó bẹ́ẹ̀ ẹsẹ̀ ọ̀nì tó bá dá wọlé aburú ìwọ̀nù ilé òní náà nù. Tí n bá ti kí bàbá mufti, gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń jẹ́ bàbá fún bàbá mufti, gbogbo ẹ̀yà àfáà wa tọ́lọ́run ní kẹ́ fi àánú Ọlọ́run tì wọ́n síwájú. Ó dá mi lójú pé gbà mí pé gbogbo yín náà mo ti kí wọn.
الله.
A ṣe bísímìláì kan, iná àtọ́yìnà kan, bàbá mufti náà ní wọ́n wí kó mú nǹkan lọ́wọ́ ọlọ́ọ̀mẹ́ni tó fún sọ̀ọ̀mẹ́ni tí ń fún ọ. Ọ̀fọ̀ nírú yín fún wa lásìkò yìí àti láíláí. Ọlọ́run dákun kó má ṣe yín lọ́fọ̀ tí ó ṣẹ̀ wá.
آمين.
Ọlọ́run má ṣe yín lọ́fọ̀ tí ó ṣẹ̀ wá. Ọlọ́run má ṣe yín lọ́fọ̀ tí ó ṣẹ̀ wá.
آمين. آمين.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar.
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Tí bàbá mú tí mo fi kí gbogbo àwọn àgbàlagbà, ẹ̀yin tí Ọlọ́run dárí iwájú sáàyè yìí, kìí ṣe ìdílé bàbá nìkan ní àwọn àṣàdúrà fún òun kálukú wa túbọ̀ tọrọ ìdí rẹ̀ tẹ̀síwájú Ọlọ́run. Ibi táwọn afá bá wá pọ̀ sí, orí Ọlọ́run kò háyà ń bẹ̀ fún àwọn tí ń jẹ́ àfá yẹn.
إن شاء الله.
Ìkẹ́ Ọlọ́run pọ̀ púpọ̀ fáwọn tí ẹ sáàfà tí wọ́n fojú rí wo àwọn àfá. Iná làá fi máa sọ pé gbogbo ẹ̀yin tí ẹ máa wo àfá bíi pé ta ni wọ́n, ọba tó ní wọ́n bá fi tí ń jẹ́ wọn lára wọn hàn yín, ẹ̀ ní dúró má sọ ètò ìjáde wò. Òǹkàlùkù bí bàbá ṣe wòlé ọba jẹ́ tó májẹ̀nu rẹ̀ ọba jẹ́ síbi ọ̀rọ̀ àwọn àfá. Bá kókó ṣe wòlé ọ̀dàrú tó májẹ̀rí rẹ̀ ọ̀dàrú lọ bí kò máa sọ̀rọ̀ òmùgọ̀ sáwọn àfá. Bí ayé bá ṣe wulẹ̀ kó rújú tó, ìrújú ò sí lábẹ́ ìjẹni Ọlọ́run.
N ti ń wọ nínú ayé pọ̀ tó ọmọ ibi tó ti tó àwọn tọ́lọ̀ wọn ràn sí ọtí ọgbà ọlẹ̀ ló tún kọ́ pàkọ́ sí mi. Ọ padà wá jíjú kíní kan kankan tí ò nílùú ọjà tó ní rẹ̀ nígbà ọlẹ̀.
لحوم العلماء لمسمومة.
Olùkọ́ mú kìrọ́.
قوم كرام.
Àwọn afa.
قوم كرام كالكواكب في السماء.
Gbogbo yẹn bàbá tẹ̀ fẹ́ nínú kó ọ̀rọ̀ yín kọjá kéèyàn ẹsẹ̀ máa wá nàgà pé ijó lóṣù tí yóò lè.
أكرم به مما شريع أبراري.
Pẹ̀lú ìrọ̀ ìmáàmù àgbà tí wọ́n dìde.
أكرم بهم مما شريع أبراري.
Obì lórí bàbá mi àgbà látún lè ṣe àti gbogbo àwọn àgbàlagbà lápapọ̀.
هم غوث رب العالمين وحزبه.
Tó ń wí àwọn tó ní wọ́n ti ń gbọ́ bó ṣe yẹ kó rí.
وهم الهداة لمنهج الأخيار.
Kò sí ti ń jẹ́ Àlùkùránì tọkọjá àwọn àfa.
أعني به
Bí ọba sábà ké Kùránì ni Àlùkùránì ò ní yàtọ̀ sí ìwé yòókù tó ń ká lóńrà lórí àtẹ tí ó sì ní ìwúlò kan.
أعني به نهج النبي وصحبه.
Àpọ́nlé àti ìyànnábì lọ́sẹ̀kù sáyé ara ẹ̀yà àfa láti máa.
نهج الكتاب الحق والآثار.
Náà.
نشروا الشريعة أحمد بين الوراء في السهل والوديان والأمصار.
Gbogbo èyí tí mo wí yìí, Abá Kamal, mo fi kí gbogbo àwọn àgbàlagbà ń jòkó. Ọlọ́run àbẹ̀ ọ́, àwa tá ń jọmọ yín, ojú àánú Ọlọ́run tá ń bá pàdé lára yín, Ọlọ́run má jẹ́ bínú rẹ̀ ọkàn pẹ̀ fún wa.
آمين.
Mo wá darí títí sọ́dọ̀ àbá oní bàbá. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò fún.
آمين.
Mo kí gbogbo àwọn àgbàlagbà ń kalẹ̀. Bí ojú ní ṣe ń kan mi tó, mo kí bàbá wa Dr. Muhammad Tajuddin
الله حياته.
Aláwáyé. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
آمين.
Tí wọ́n ní mo fi kí bàbá wa Imam Salman. Ọ̀rọ̀ yìí èmi ò tiẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀, àmọ́ pé ẹni ọlọ́rọ̀ tí wàá sọ ẹ̀jẹ̀ mi náà sọ. Ẹ̀yìn wà nílẹ̀.
السفن لا تغرق بسبب الماء الموجود حولها.
Bàbá Imam Salman, asúfùnù.
لا تغرق.
Ọkọ̀ ojú omi ńláńlá, omi tó mọ́sálásí, omi tó gbogbo àdúgbò yìí, omi ìfẹ́ tó láti ìlú kan. Bó ṣe wá tóbi tóun àti bí gbogbo tí máa gbé ọkọ̀ ojú omi ṣe wúwo tóun, ọkọ̀ ojú omi yìí sábà dànù nítorí pípọ̀ omi tó yí ká.
ولكنها تغرق عندما يصل الماء إلى داخلها.
Omi ó máa lọ lọ́tún lórí òkun, omi ó wà lósì, ìgbé ó máa lọ lọ́tún, yóò máa lọ lósì. Tó bá fi ọkọ̀ sọ́tún tó fi sósì, yóò tún máa kọjá lọ náà ni.
فلا تدع
Nǹkan ẹyọ kan ní mọ́kọ̀ ojú omi tẹ̀lé. Kí ni nǹkan náà? Bómi tí ń bá gbé bó ṣe pọ̀ tó ń kò lè tẹ́rì, àmọ́ tómi kékeré kan bá ti rí nìkan penetrate tó wọnú ọkọ̀ ojú omi wọn wẹ́rẹ́ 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 yóò sọ níjọ́ wọnú.
فلا تدع ما يحدث حولك يصل إلى داخلك.
Bàbá Imam Salman, ẹ má jẹ́ kí n táwọn tí ọ̀ máa tí wọ́n ń fàyè wọn ṣe ń sọ lẹ́gbẹ̀ẹ́ yín o, ẹ má jẹ́ ọ penetrate wọnú ọkàn yín kọ́ má bàtà yín padà síbi tẹ̀.
ويثقل قلبك.
Kọ́mọ̀ wàá gbé tó wúwo sí yín lẹ́mìí wípé sẹ́mi náà lọ sọ̀rọ̀ eléyìí sí èèyàn kọ́ worú rẹ ẹni tí ń sọ̀kò ránṣẹ́ sí ni ká tó mọ irú èsì náà.
ويريح نفسك.
Níbi ọ̀rọ̀ bàbá mufti ni wọ́n ní tẹ́ bá ń gbára ta fún mufti àti bàtà fi wọ́n lẹ̀. Mélòó la tí yìn àwọn tí mélòó la tí kí àwọn tí yìn wá ká tó wá sọ fáwọn aráyè fáwọn tí kú wa. Ẹ má jẹ́ kọ́rọ̀ kankan. Bàbá Imam Salman, ẹ má jẹ́ ọ́ráyè, ẹ ti dúró bí ọkọ̀ ojú omi tẹ kó àwa tá a bọ̀, àwa tẹ kó lọ́sẹ̀, àwa tẹ kó sínú yìí, àwa gẹ́gẹ́ ara wa palẹ́ òkú tó sọ pé yìí tẹ kó wa lọ.
ويرهق نفسك.
Ẹ má jẹ́ kọ́rọ̀ kankan wá dúró sínú ẹ̀mí yín tí ó wàá kó wíwo bẹ́ẹ̀ mi yín tẹ́ẹ̀fí ní wo tọ́kàn wájú ibi tá à ń jọ lọ kálíbà láì délẹ̀.
فتغرق في الهموم والمشكلات.
Pàtàkì kò fẹ́ wọ́n mọ̀.
والمشكلات.
Tí depression wà dé níbi kíbànújẹ́ wọnú ọkàn èèyàn, ibẹ̀ ni àṣìṣe tí máa wọnú ọkàn nì.
والمشكلات والأحزان.
Ẹ má fààyè gbàbànújẹ́, ẹ má fààyè gba nǹkan tí ò nítumọ̀, ẹ má wo ní wo pé ọ̀rọ̀ sẹ́mọ̀ pé kó ń kálukú ó sì máa bá yẹn sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ọ̀fẹ́ kíyàn yóò sì tó máa bú ni, ẹlòmíì olóhùn bá ní dárò yóò sì tó máa sọ ní tí ọ̀dà, ẹlòmíì olóhùn bá ní mọ̀nà yóò sì tó máa gidi sí kòtò. Ẹ dúró níbi tọ́lọ̀ ń fi yín sí, irú wòran tí yín kọ́ ní ṣubú.
قل مع الله ولا تبالي.
Kún máa Allah, bàbá ìmáà níbàkàn, kún máa Allah. Ẹ dúró tọba táwọn tó bí yín fi mọ̀ yín látàná tẹ̀ ń lò lónìí tí ó sì gbé yín níbi ẹ lọ́lọ́la.
ولا تبالي.
Ẹ má wo àròyé, ẹ má wo ìbàjẹ́, ẹ má wo ẹ̀gàn, ẹ má wo ohun tí ò nítumọ̀. Ẹ ní tó báyìí náà, mo sọ̀rọ̀ kan ní sẹ̀rẹ̀ sàkọ́ lánàá lálàka. Mo ní gbogbo ẹ̀dá tó bá gbégi sójú ilé rẹ̀ tí wọ́n ń sùn tí ń jí nírọ̀rùn, igi ò tí ì máa so. Níjọ́ tí kì í rẹ bá bẹ̀rẹ̀ sí so, ẹni tí ó lẹ̀kọ́ lẹ̀, ẹni tí ó lẹ̀kùn mọ́ lẹ̀, àwọn míì tí wọ́n á bẹ wọ́n dájú. Èso mọ́ngòrò ẹ̀yọ̀ kan ní wọ́n fẹ́ ká, wọ́n wàá gùn, wọ́n mọ̀ wá gbọ́n gbogbo ẹ̀. Àtẹ̀yí tó so tí ò tí ì pọ́n, àtẹ̀yí tí ń taná tí ó padà so, àtẹ̀yí tó so tí ò tí ì tó jẹ, wọ́n fẹ́ gbọ́n gbogbo ẹ̀ kalẹ̀ kọ́ má bàa wúlò.
فالقلب الذي يملأه اليقين.
Ẹ̀mí tó bá ti ní Ọlọ́run nínú, tọmọba tó dáa tó náà dára ẹ̀ mà.
لا تثقله الهموم.
Ìbànújẹ́ ọ̀rọ̀ báwọn kan sọ̀rọ̀, àwọn kan sọ kíní kan, kò ní wé rẹ̀, kò ní gbé ẹ̀ dáhùn.
كان القلب للأعداء كالملك المتصرف في جنوده.
Bàbá wa imam, nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ń sọ pé wọ́n sọ̀rọ̀ yìí, àwa tẹ́ bí yìí ń kọ́ àfọ̀rọ̀ àná ádámẹ́ ọ̀rọ̀ àná wẹ̀ lónìí lòdì tuntun àwa yìí. Àádọ́mi àròyé wọn àná wẹ̀ lónìí, àwa gbé lòdì wọn. Títí tẹ́lẹ̀ wíwọ̀ yìí, àti dàbí ẹ̀wẹ̀ ẹ̀tún bómi mi lànà. Torí ẹ̀ ní tẹ́ fẹ́ rán dọ̀rọ̀ wa lọ, ẹ̀ ràn tẹ́ ti kò láyé. Ẹlẹ́tàn ọ̀ràn ọ̀rọ̀ wa tí èkó láyé. Alákòóso ọ̀rọ̀ ọ̀rọ̀ yín tí èkó láyé. Òǹkè ta ọ̀rọ̀ ọ̀rọ̀ yín tí èkó láyé. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ wọ́n rán mọ́ ẹgbẹ́ tilẹ̀kùn kí Ọlọ́run ti ń ṣe fún yín lóko sí ní ṣe tì. Mo fi léyìn kí ọ̀gá mi lẹ́yìn. Bàbá dọ̀tí ò pé kíní kan jẹ kíní kan, kíní kan jẹ kíní kan. Ọ̀wù òǹkàlùkù ló nínú lọ́lẹ́nu lóní tí ń jẹ níbẹ̀ àmẹ́ ìjàrá mú àwọn tí ń pe tí ọ̀tọ́ ọmọ yín la wọ́n pàdé pẹ̀lú ọba tó ní yín tẹ́jọ́ da ẹjọ́ mọ́ wájú rẹ̀ lọ́wọ́. Èyí tí mo wá fẹ́ sọ tí bàbá mo ti fi sí mi lẹ́nu òun ni pé gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí tá a wà láàyè onílà àkọ́kọ́ Ramadan, bàbá dọ̀tún láti lọ ni wọ́n ti ṣàdúrà rẹ̀. Kọ̀ wá ní dáa káwọn àgbàlagbà ó péjọ sí ìyàlá pé sọ báyìí kọ́mọ wa rí mẹ́sẹ̀jì yẹn deliver. Ẹ rí etí ń jọ́mọnìyàn lára èèyàn kan bọ́ bá ṣe dúró báyìí, òun kálukú pín in sọ́nà tó pọ̀. Àbí tí mo fẹ́ lò mẹ́ ni pé márùn-ún lọ́mọnìyàn lára ẹ̀dá kan. Alákọ̀ọ́kọ́, àrúhù, ẹ̀mí èèyàn ni nínú téèyàn fi ń jẹ́ èèyàn lọ́wọ́. Ẹ̀mí òun ní pín sí méjì ní rúhù gan fún rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní anáfùsù, ẹ̀mí lápè òun náà, àmọ́ yàtọ̀ sí ẹ̀mí mímá tí ń wọnú ara mọ́nìyàn tí ń fi ń jẹ́yàn, ẹ̀mí tiẹ̀ níbi tí ń gbé. Ẹlẹ́ẹ̀kẹta alára ọmọnìyàn, aláàkùnù, làákàyè tí ń gbé ní ọpọlọ. Tá a bá la ọpọlọ nísìnyí, á pa ọpọlọ àbá nílé làákàyè bẹ́ẹ̀, torí gbogbo ẹni ọlọ́pọlọ kó ní làákàyè. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí ń jọmọnìyàn, àjẹsẹ́dù, òun lára tá a ní. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni alqalbu, ọkàn. Ìran ọkàn náà méjì ni. Ọkàn kan bẹ tí a bá la ọmọnìyàn bá lẹ́ranko tọ́lọ̀ ń dá, á bá ní apá òsì rẹ̀ báyìí. Òun ni ọkàn tí á ti tó jẹ́ ẹran ara.
Ọkàn yẹn náà kan wá ń bẹ tó já sí pé kò ní gbólẹ̀ rárá, ń bẹ lápá lọ́wọ́ Ọlọ́run ọba àlejò ọlá. Ìmọ̀ yí bó ṣe wù ú, ìsì máa ṣe tọ́fẹ́ pẹ̀lú ẹ̀. Ibi tí wọ́n á lọ ni pé Ramadan la bẹ̀rẹ̀ yìí. Ẹ wá rí ọkàn wa ò ní.
كان القلب للأعداء كالملك المتصرف في الجنود.
Ọkàn ọ̀dà gẹ́gẹ́ bí ọba
المتصرف في الجنود.
lórí gbogbo ara yòókù tọ́lọ́run dá, yóò máa wá darí gbogbo àwọn ara yòókù gẹ́gẹ́ bí ọmọ ẹrú ẹ̀. Ọkàn ni ó darí ojú, ọkàn ni ó darí etí, ọkàn ni ó darí ẹnu, ọkàn ni ó darí ọwọ́, ọkàn ni ó darí ẹsẹ̀, ọkàn ni ó darí ẹ̀mí, ọkàn ni ó darí làákàyè. Aha.
التي تصدر كلها عن أمره.
Ọ̀pọ̀lọpọ̀ ẹran ara yòókù wọ́n máa tẹ̀ síbi tọ́kàn bá fẹ́.
ويستعملها فيما يحب.
Ọkàn ó sì máa lò wọ́n fún tóun bá ń fẹ́, kódà báwọn fẹ́.
فكلها
Ẹni orí sì náà tọ́fẹ́ ṣe é sì ojú lè tì pé àti wá gbọ́ ìyàwó rẹ̀ ntí ọkọ máa lọ ọ èmi fẹ́. Bọ́kàn bá ti fẹ́, ojú ò ní tì mọ́, ẹnu ò ní tì mọ́, ẹsẹ̀ ò ní tì rí, ọwọ́ ò ní tì rí. Ọkàn máa darí gbogbo ara yòókù sí tóun fẹ́, kódà béèyàn ọba fẹ́, bára yòókù ọba fẹ́, tọ́kàn fẹ́ wọn.
فكلها تحت عبوديته.
Fàkúlù jawari àbáàbá táàtà òbòdíyà tì í. Gbogbo ara yòókù ọmọ sẹ́rù sí ọkàn gẹ́gẹ́ bí ọmọ nìyẹn ṣe ń sẹ́rù sọba tó ti wá ní èyí.
وقهره.
Ọkàn ó sì máa tẹ̀ wọ́n lórí ba ní túláàsì.
وتكتسب منه الاستقامة والزيغ.
Ọkàn náà ni ó máa darí ẹni tó fẹ́ dúró tọ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀, yóò sì máa darí ẹni tí ò ní dúró síbi ọ̀rọ̀ Ọlọ́run síbi ìparun.
والقلب يمرد كما يمرد البدن.
Gbogbo mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, alqalbu yẹ̀mọ̀, ọkàn wa ti ń bẹ nínú ẹ̀mí wa yìí, nínú ara wa yìí, ìmọ̀ sàárẹ̀.
كما يمرض البدن.
Gẹ́gẹ́ bá ara ṣe sàárẹ̀ tá a sọ pé ẹ gbé lọ hospital.
قال تعالى
Ọlọ́run bá lè fi ọlá sọ nínú tí wọ́n fi kọ́ wa.
في قلوبهم مرض.
Nígbà tó lọ́wọ́ sọ̀rọ̀ àwọn kèfèrí, ó lé kẹ́ ẹ lè mọ̀ pé ọkàn rẹ ti ń bẹ nù ẹ̀, ọkàn mi ti ń bẹ nù mi, a máa sàárẹ̀. Ìjọ ìwà wọ́sẹ̀ wọ́n ní Ọlọ́run ní fi qulubihim
مرض.